Tí mo fẹ́ lọ rán sọ mi, ń lọ rán sọ léyà. Òkìkí àbí kí ni ń pè yín? Fẹ́ rán sọ mi.
Irú style wo ni?
Ah, ẹ mọ style tí kí ni wọ́n ń pe ìyàwó Latif ń. Ẹ̀yin náà tẹ ẹ tẹ mọ tó ń sọ nígbà. Ẹ wò, ẹ bá wọn ṣe bó ṣe ìmọ̀ ń kù. Ẹ bá wọn ṣe style mo ṣe
Fóònù yóò ṣiṣẹ́, fóònù yín.
Tẹ bá mu gbó, jẹ́ kó rí yín máa pé pẹ̀lú igbó.
Kò lè kú. Ẹ bá
Mi ò rí kankan nú eléyìí, ní ìrí style kankan nú ẹ̀dẹ̀ mú style mi.
Tẹ bá mu. Ebi ló ń pa wọ́n, ebi ń pa wọ́n.
Àní style tí mo fẹ́ wọ̀. Style ìyàwó Latif mo fẹ́ wọ̀. Ah, èmi náà fẹ́ mọ bùgá.
Ee, ó pọ̀.
How many times will they tell you before you know that Nigeria is not
Ẹ wò, ẹ bá ń wò, ẹ bá ń wò. Ṣé ẹ ti wọ Ẹ fi ilẹ̀, àní ẹ fi ilẹ̀, àní ṣé ẹ fẹ́ kìkì mọ́ ni?
Fóònù yìí kú sí
Wọ́n lọ kìkì orí ẹ fẹ́ kìkì mọ́ ni.
Ẹ ní kìkì mọ́, kí ló dé, kí ló dé pé wá?
Ìyàwó fẹ́.
I want to be president. For what? Is it forever?
Ìyá Saidi wàhálà ẹ̀kọ́ jágba.
Are you playing? What type of plane is this?
Wọ́n ń ṣe àwọn yàrá kú yàrá díẹ̀ ní ṣé ò.